Aláàfin ò lè kùtà ó ní tàwọn bàbá mi báwo ó sèwọ̀.
Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn.
Ẹ lè dá ṣe nǹkan without Ọọ̀ni ni? Kí lẹ fi Ọọ̀ni pè? Tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́ ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ni ò ní ṣe dìbẹ̀bẹ̀ káfílẹ̀kẹ̀ sí ìdánmọ ẹlòmíràn. We against nǹkan tí DSS ṣe, I against ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally, àbá mi rò bóyá kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀, kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọọ̀ni? Ẹni ẹ pé Ọọ̀ni, Ọọ̀ni ò sílé, kí ló dé tẹ̀ fi? Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yìí. Wọ́n lẹ́ni tó bá fa gbùrù gbùrù àfà, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi náà ní territory. Wọn ò lè máa ṣe nǹkan kí wọ́n left territory mi behind, kẹ wá fi pé èmi náà máa wá fi ọwọ́ lẹ́rán èyí wà dákẹ́. Kò ṣeé ṣe, kò possible. Oyè yìí nìsín. From the beginning, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé Sunday Ìgbòho ṣó ní ìfẹ́ ọmọ kóòtù òjíire? Ẹ kọ́kọ́ digest béèrè yẹn. Ǹjẹ́ ó ní ìfẹ́ ọmọ kóòtù òjíire àbí ìfẹ́ àwọn Yorùbá ló ní ìfẹ́ ló ní? Ìyẹn àwọn Yorùbá tí mo sọ, Ọ̀yọ́, Ìgbòho, Ṣakí, nǹkan kan wọ̀nyẹn, àwọn ní Yorùbá tí mò ń sọ. Tẹ́ bá wá sọ pé ó ní ìfẹ́ ará ìlú, Oòduà nation tàbí Yorùbá nation, ṣó òun ló wà lọ́kàn Sunday Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgàngán lọ́hùn ní Ìgbòho, nǹkan kan lọ́hùn yẹn, Fúlàní ń disturb wọn lọ́hùn. Òun ni Sunday Ìgbòho lọ síbẹ̀ lọ rescue wọn. Ó yẹ yìí nìsín, torí pé òun náà láwọn nǹkan baba ńlá wa náà ó ní lára, ó lọ síbẹ̀ láti lọ assist wọn. Kíkiní tó lè ṣeé ṣe, Sunday Ìgbòho nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Reality mo sọ fún yín yẹn o. Mi ò ń ṣọmọ Ifẹ̀ o. I am from Àkókó. Ọmọ Àkókó òun ni mí. Mi ò ń ṣọmọ Ilé Ifẹ̀. Ẹ Èkìtì, Ondo State, gbogbo lọ́balọ́ba tó wà ń bẹ̀, ẹ̀yàn ni wọ́n wà o. Kẹyà tètè mọ̀. Gbogbo nonsense tẹ́ ń ṣe lókè ń bẹ̀yìn tí Muslim ń dà tó ń dàrin irú, you don't do that lérí ọ̀dọ̀ wa. A dúró lórí òfin àti ìlànà táwọn alálẹ̀ wa tí wọ́n là sílẹ̀ fún wa. Ó yẹ yín báyìí. Sunday Igboho ó nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Màá sọ ìdí fún yín. Ìgbà ogun Mọdákẹ́kẹ́ stroke Ilé Ifẹ̀, ipa àwo ni Sunday Igboho kó níbi tí Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Agbára tó ní òfin wà nǹkókó pẹ̀tù sí áwọ̀ fún wọn. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bá. Títí dì sí Mọdákẹ́kẹ́, wọ́n yìí ń pa ọmọ Ifẹ̀. Ẹ lọ sí ìgbèríko Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́, wọ́n yìí ń pa ọmọ Ifẹ̀, wọ́n yìí ń pa. Ipa àwo ni Sunday Igboho kó lọ́rọ̀ Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ̀yin ò rí gbogbo behaviours Sunday Igboho ni? Mo sọ ń jọ́ sí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ believe mi. Mo support Sunday Igboho 100% now, but ìgbà tí mo rí movement yẹ, mo rí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀ yẹn. Èmi ti send text message sí ọlọ́wọ́, lẹ́tà yín yẹn kan reject ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa ni ẹ má kàn tiẹ̀ worry. Èmi ti send kó ń reject lẹ́tà yín yẹn. Àbòsí wà nínú lẹ́tà yín. Ẹlẹ́fẹ́ wá ṣe rally, time yìí ni wọ́n ṣe rally. Kí ni rally yín fẹ́ dálé lórí ní time?
Mo kí gbogbo ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ òjíire, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí kábíyèsí Aláàfin, kú bàbá yèyé, mo kí bàbá wa onírìṣà, mo fi kíkí wọn, mo fi kí gbogbo tí ń jọba aládé. Ẹ rí i pé mo ṣe fídíò kan láìpẹ́ yìí tí mo ṣe ní check and balance. Mi ò torí pé mo jẹ́ ẹ̀dá kan tó pé tí mi ò bá tí ì rí di òkodoro ọ̀rọ̀, mi kì í fẹ́ judge tàbí kí n pé lágbájá ṣàṣìṣe tàbí tàmọ̀dó ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó. Téèyàn bá wá ṣe bẹ́ẹ̀ náà, kò ń ṣe pé èbú ló kàn tàbí pé ká dọ̀tí irú ẹni bẹ́ẹ̀.
Fídíò tí olóyè Sunday Igboho ṣe lọ́dọ̀ bàbá wa Onírìṣà, èmi ṣe fojú kan ni.
Aláàfin ò lè kùtà ó ní tàwọn bàbá mi báwo ó sè wọ́. Èmi náà máa ń kì ní ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé bàbá mi náà gbà tó gbé fáláàfin.
So mo lè ṣe fún, mo ti sọ nǹkan ẹ pé mo sọ nínú fídíò tí mo sọ pé mi ì tí ì rí, so mi ì tí lè decide pé tàbí kí n sọ pé bóyá àṣìṣe wà ń bẹ̀, but ìtọrọ àforíjì wọn ni mo rí. Now, ìgbà tí mo wá rí fídíò yẹn, mo wá rí wípé ọ̀rọ̀ tí arákùnrin àkọ́kọ́ tó sọ, mo ṣẹ̀ wá rí pé ojúlówó ọ̀rọ̀ ni. Kódà mo tọrọ àforíjì lọ́wọ́ wọn. Ẹni bá rí fídíò yẹn bá mi send ẹ̀ sí. Bó tilẹ̀ jẹ́ pé ẹni yẹn ń sọ̀rọ̀ àbùkù sórí adé sí Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Olúgbọ́n, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n sọ nípa Sunday Igboho òtítọ́ ni. Ẹ má rí ní rí pé bóyá torí pé nǹkan tí Sunday Igboho ṣe sálàáfin ló mú mi yípo náà. Bọ́rọ̀ bá ṣe ń lọ lèmi ṣe máa ń tẹ̀lé, torí pé bẹ́yẹ bá ṣe fò la ṣe máa ń sọ̀kò ẹ̀. I thank God mo wà nínú ẹni tó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn láti bí 6 years, tàbí kí n sọ pé, ẹ jẹ́ kí n sọ pé láti bí 5 years ni mo ti ń sọ̀rọ̀ nípa Sunday Igboho. Láti bí 5 years ni mo ti ń sọ. Èmi ò ń ṣe Yorùbá Nation, mi ò, mo ọmọ Yorùbá ni mi o. Mo dẹ̀ support gbogbo nǹkan tó bá lè mú Yorùbá tẹ̀síwájú, ṣùgbọ́n kì í ṣe pé bóyá mò ń ṣẹgbẹ́ Yorùbá Nation tàbí mò ń ṣẹgbẹ́ Oòduà Nation, torí pé èmi gangan fúnra mi ẹ̀rù ń bà mí láti support, torí pé ta la síwájú, àwọn wo ni wọ́n fẹ́ ṣàṣíwájú? Ẹnìkan náà ni ó ṣàṣíwájú tòótọ́. Tèmi máa ń pè mí ò ṣe, tí wọ́n ń pè wò ó ṣe, tọ́hún tọ́hún pé òun lè ṣe. Ẹni tó bá ẹlòmíín náà ní interest táwọn fẹ́ ṣe ní tiwọn, àwọn irú wọn á jáde wọn aláwọn fẹ́ ṣe. Kí ni ó jẹ́ ọ̀rọ̀ àbùkù nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ? Kí nìdí tí mo fi wá ń yin ayé kò tọ́ lórí gbogbo tó sọ nípa Sunday Igboho? Ṣé rí gbogbo nǹkan láyé yìí, kódà tó bá ṣe pé iyọ̀ bó ṣe dáa tó tí ẹ̀ mọ́ fi sọ́bẹ̀, tó bá ti pọ̀ jù, ọbẹ̀ yẹn ò ní ṣe é jẹ. Ẹ̀kọ́ Yorùbá ni, ẹ̀kọ́ Yorùbá ni ká kóra ẹni níjàánu nínú ọ̀rọ̀ sísọ. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, pàápàá jùlọ ayé ti dáyé social media, ní tó o bá ti ń sọ, tó o bá ti ń sọ ọ́ lẹ̀ báyìí, ó ti jù ẹ́ lọ, torí pọ́nà rẹ ti jìn. Akira ẹni láládé aládékún, àkìrà ẹni láládé aládékún, ìyẹn kì í sọ̀rọ̀, ìyẹn kò tó ń tó lè dìjà. Ṣùgbọ́n tá a bá láròjinlẹ̀ dáadáa, ẹ jẹ́ ká gbọ́. Mo dẹ̀ inú mi dùn pé ti gbọ́ àwọn nǹkan kan tí ayé kò tọ́ sọ. Ẹ wá jẹ́ ká gbọ́ ohun tí olóyè Sunday Igboho sọ lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Kí la fẹ́ gbà nínú kẹ́ ẹ dọ́dọ̀ Aláàfin kẹ́ ẹ sọ̀rọ̀ bàjẹ́? Ah! Ìní mo ṣe gbóríyìn fún Aláàfin bí wọ́n ṣe gbà kán rìkọ́dù fídíò, torí gbogbo ọ̀rọ̀ àbùkù náà tẹ́ ẹ bá sọ ń bẹ̀ bí ó ṣe hàn síta náà ni. A wà á máa wò pé kí ni ń dá wàhálà alẹ̀ láàrin àwọn ọba aládé. Àní mọ̀ pé asọ̀tá ìyálé sọ̀rẹ́, asọ̀rẹ́ ìyálé sọ̀rẹ́ ìyàwó ni. Ọlọ́pọlọ pípé, ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá tí kò ní í ṣe, tí ò ní í ṣe èèyàn mi ní lágbájá, ọba ìlú mi ní tàmọ̀dò, òun ní kẹ́ jẹ́ ká gbọ́. Bí mo ṣe fẹ́ràn olóyè Sunday Igboho tó, wọ́n disappoint mi nínú ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn. Mo ṣe mọ̀ pé àwọn tán sọ̀rọ̀ wọn, wọ́n rí wọn tán lápá abẹ yẹn nípa ọ̀rọ̀ sísọ. Ọlọ́pọlọ pípé ọmọ Yorùbá, ẹ̀yin náà gbọ́ ìgbé ọ̀rọ̀ kalẹ̀ níwájú ọba méjì tẹ́ ń rò pé bóyá wọ́n ní èdè àìyedè. Kí ló fà á tẹ́ fi bú Ọọ̀ni tẹ́lẹ̀? Ṣèbí irú nǹkan báyìí náà ni. Ṣèbí kẹ́ ẹ débì kan kẹ́ ẹ fẹ́ gbéra yín kọjá ń tẹ́ ẹ jẹ́. Iná làwọn àṣìṣọ yìí fi ń wáyé. A mọ̀ pé èèyàn ò lè pé tán nú ayé, èèyàn lè lágbára kó má má gbé kalẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n nínú iṣẹ́ tí Yorùbá ń ṣe, tí Yorùbá yé fi gbà pé Yorùbá mèsì ọ̀rọ̀, Yorùbá má gbé kalẹ̀ ọ̀rọ̀, iná ní ìsọ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa.
Mo wá ṣẹ̀ṣẹ̀ mọ ìdí tó fi jẹ́ pé gbogbo ìjà tẹ́ ń jà ẹ̀ jàjà ṣẹ́gun, torí wípé àníyàn yín kò papọ̀ mọ́ tẹ́ ń sọ jáde lẹ́nu. Táníyàn yín bá papọ̀ mọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu, ó ṣeé ṣe kẹ́ ẹ láṣeyọrí lórí tẹ́ gbé dání. Ẹ rí i pé ńgbà tẹ́ ẹ sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ rí i pé gbogbo àwọn tó wà nílé Ifẹ̀ pariwo torí pé tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn. Ẹ má torí pé ẹ fẹ́ wọlé kan kẹ́ ẹ kọ̀yìn sílé kan. Kò sí nǹkan kan tó wà fẹ́ tọ̀yọ́ o nínú nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n táláàfin bá gbọ́ tí wọn ò bá sọ̀rọ̀, àjẹpẹ́rù ìjà ń bà wọ́n ni. Kì í dẹ̀ ṣe pé ọmọ ìlú tàbárà ìlú ẹ má wulẹ̀ ṣe rí gbogbo ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ àpọ́ndùn ni, àpọ́ndùn ni. Ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládé kan làgbàfà láàfin, kálukú tí ń gbó kì í tipẹ́. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀tàn tó rọ̀ mọ́, ǹjẹ́ ẹ mọ̀ pòtá aládìkún wa? Adéwòlá aládìkún ní tí wọ́n gbà fàláàfin? Ṣé ẹ mọ ìtàn yẹn sà? Kálẹ̀ ẹ mọ oríkì yẹn. Oríkì tẹ́ ẹ bá dẹ̀ wo gbogbo ẹni tó against yín lé nìyí, kì í ṣe torí oríkì yẹn tẹ́ ẹ kì iná fi ń against yín, ṣùgbọ́n àgbékalẹ̀ pé Aláàfin gan ò gbọ́dọ̀ sọ pé tẹ́ ẹ bá tiẹ̀ máa sọ yẹn, kò pọn dandan kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ sọ nílé Ifẹ̀. Kò bá pé yín gan kẹ́ ẹ kúkú sọ nígbà tẹ́ wá ààfin. Ó dẹ̀ dá mi lójú 100% pé kì í ṣe Aláàfin ló ránṣẹ́ sí yín. Ẹ̀yin lẹ willingly, ẹ̀yin lẹ màníyàn yín. Èmi gangan wà ní ẹni tó against pé báwo lẹ ṣe máa lọ kálàáfin tẹ̀ ní lọ kí Ọọ̀ni tẹ̀lé lẹ́hìn wá rẹ̀ pọ̀ Yorùbá. Tẹ́ bá rí nírí pé wọ́n welcome yín ní Ifẹ̀ ju bá Aláàfin ṣe welcome yín lọ, that is politics. But ìyẹn kọ́ la fẹ́ lò. Àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan nínú òṣìṣẹ́ bàbá wa Onírìṣà, peacemaker ni. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn kì í mọ̀ sún, èèyàn kì í mọ̀ rìn kórí ó mọ́ mi. Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ máa gboríyìn lọ́dọ̀ ọmọ Yorùbá, ẹ máa dín ọ̀rọ̀ yín kù. Ẹ máa dínkù. Ẹnìkan ń pa kẹ́kẹ́ má ti òrò lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láyé yìí, ọ̀rọ̀ ẹnu ló lágbára jù. Wọ́n ní abẹ́gun lé abẹ́gun lé, wọ́n ní abòsà ọjà abòsà ọjà, wọ́n ní abolúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹbọ. Ǹjẹ́ kí ni wọ́n ń bọ nífẹ̀ẹ́? Ẹnu, ẹnu là ń bọ nífẹ̀ẹ́ ẹnu. Bí èèyàn bá gbọ́n bí ifá tó mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, tí ó bá kọ́ṣàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ṣeé ṣe kó máa ṣàwọn nǹkan kan lásọjù. Kéèyàn sọ̀rọ̀ kọ́ mọ́tò kó ṣàǹfààní ju kó sọ lásọjù lọ. Ọ̀rọ̀ ọmọ ń gòyìn púpọ̀. Ojúlówó ọmọ Yorùbá yìí sọ̀rọ̀ tán. Ojúlówó ọmọ Yorùbá kì í sọ̀rọ̀ tán. Kí ni ò jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó tí ì le jù báyìí lọ látìgbà tí wọ́n ti ń sọ? Ṣùgbọ́n torí pé bàbá wa ò ní sọ̀rọ̀ kù, ó ń fi síkùn. Aláàfin Ọ̀yọ́ ń fọ̀rọ̀ síkùn. Ikùn àgbà tó wú ọ̀rọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kò sí ní tí wọ́n fi ń mọ̀yàn lágbà, kò sí ní tí wọ́n fi máa mọ̀yàn lóní làákàyè ju kí èèyàn sọ̀rọ̀ sókè lọ. Kì í ẹ má expect pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ilẹ̀ expect káyé hélì pé ó sọ ọ́. Ẹ wo bí apology yín náà kó ní làákàyè gbéyẹ̀wò. Ẹ mọ̀ pé Olúgbọ́n kì í ṣọba kéke nílẹ̀ Yorùbá. Ẹ sọ tòótọ́, ẹ fẹ́ fi kún Olúgbọ́n lé, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ nígbà tí mo dé ààfin Ọ̀ọ̀nìrìṣà, wọ́n pe gbogbo ọba jọ, wọ́n welcome mi ládùúgbò bí mo ṣe bú wọn tó ládùúgbò. Ìrègùn rẹ̀ ò sí mi wòye àná, mo ti nà yá mi fọ́n, kò sí ìrègùn rẹ̀ mẹ́. Àtúnṣe tó.
Tó wà níbi ọ̀rọ̀ yìí ò ju wípé kẹ́kàn kọ́ ṣàrà yín lọ. Ọba mélòó ló wà nílẹ̀ Yorùbá? Ọba mélòó lẹ tí ìdọ́dọ̀ rẹ̀? Tẹ́ bá dọ́dọ̀ Olúgbọ́n ẹ sọ̀rọ̀, tẹ́ bá dọ́dọ̀ Àrẹ̀sà ẹ sọ̀rọ̀, tẹ́ bá dọ́dọ̀ Ọ̀ràngún Iléèlá ẹ sọ̀rọ̀. Ntẹ́ kàn ní kò ju pé kẹ́ ẹ máa sọ ntẹ́ ẹ gbé dání lọ. Káwọn ọba ìdẹ́ máa respond sí ìròrí tiwọn lórí ẹ̀, support tó fẹ́ fún yín. Kò ju bẹ́ẹ̀ lọ. Àjọṣepọ̀ ẹ̀yin Aláàfin tàná àmọ́ ọmọ inú ilé ni mí. Torí irú nǹkan báyìí náà ni. Ọlọ́run dá yín dá, Ọlọ́run gbà fún yín, Yorùbá dẹ̀ fẹ́ràn yín. Ṣùgbọ́n ọ̀nà kan, Ọlọ́run ní jẹ́ kẹ́ tẹnu gbó bí ọwọ́, ẹ ní fẹsẹ̀ lẹ̀kẹ́ fẹnu kọ, àtẹ̀sí àtẹnu ẹ̀ ní fi kankan kọ. Torí gbogbo ẹni tó bá láròjinlẹ̀, tó bá mọ tí wọ́n ń pè lógo òlu, tó bá mọ tí wọ́n ń pè lógo òdílé, kò ní gbàdúrà kógo òdílé kankan ó ṣubú, tàbí kó dààmú, tàbí kó fẹsẹ̀ kọ, tàbí kó fẹnu kọ. Eléyìí ló fà á tí mo fi ń pè yín ṣàkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ ní tí máa dá nǹkan lẹ̀ iná lọ̀rọ̀ ẹnu. Mi ò expect bóyá kẹ́ ẹ jáde gan kẹ́ ẹ ṣe apology tẹ́ ṣe. Mi ò expect. Ẹ kọjú síbi tẹ́ bá ń lọ, ibi tẹ́ bá fẹ́ kọ̀yìn sí, ẹ kọ̀yìn sí. Síkè náà. Gbogbo pé mò ń ìrẹ́pọ̀ láàrin ọba, ìrẹ́pọ̀ láàrin Yorùbá ni mò ń wá, ẹ lè wá bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe máa wá kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa wá kọ́ nìyẹn. Ó dùn mí. Tó jẹ́ kó dùn mí ni wípé mánà ayé kò tọ́ tó sọ púpọ̀ nípa yín. Mo ti fọ ẹnìyẹn lésì. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹnìyẹn. Ṣùgbọ́n bá tèmi náà wá rí ìrìn àjò tẹ́ ẹ rìn, ó jẹ́ kí n mọ̀ wípé ẹni tí ò bá lágbòye láwọn àárín kọ̀ọ̀kan ni ó mọ̀ blame ẹnìyẹn. Àti wípé èébú àtọ̀rọ̀ àbùkù tí fi ń sọ̀rọ̀ sáwọn ọba. Tọrẹnu rẹ̀ náà láti gbọ́ pé Olúgbọ́n ọ̀dà ẹ̀yìnkùlé ààfin lolúgbọ́n wà. Bóyá wọ́n sì pé ẹ̀yìnkùlé ààfin làláàfin náà wà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí ò yá wa Yorùbá, tó pé àìmọ̀kànmọ̀kàn àfi ń dá wàhálà lẹ̀. Àwọn ìtàn àtẹnudẹ́nu, àwọn ìtàn tí ò ṣojú wa, àwọn ìtàn wọn ni wọ́n pé, àwọn ìtàn kákàwé, àwọn ìtàn kákàlọ́mọ wo Gọ́gù. Ṣé gbogbo ń tà ń sọ yẹn sóṣojú Gọ́gù? Àníkẹ́já pèrò kílù òkun ẹni àmọ́ láboyún bẹ̀ bọ́ta. Èyí táwa gangan ń dánú ọ̀ràn yìí ló pọ̀, àwa tá à ń sọ̀rọ̀ sórí afẹ́fẹ́, èyí tá à ń dá lọ́pọ̀, especially ẹ̀yin pìtàpìtàn tó ṣe pé ẹ̀ ní sọ̀tàn tí ó bí àlàáfíà. Níjọ́ táláàfin bá ń pera rẹ̀ lálàáfin empire, ẹni tó ń padà bí ọ̀rọ̀ àná. Àmọ́ jọ́ tẹ́ ẹ bá rí nǹkan kan tí ó tàbùkù Aláàfin, ẹni ṣé kò yẹ káláàfin rántí àná nígbà tí gbàṣegbà fún táwo ṣàwò fún. Ọ̀yà kan wá sọ 19 tí wọ́n gba dé Aládìkún fàlàáfin, kan wá sọ tó ṣẹlẹ̀ ńgbà náà. Alágbára ni gbogbo àwọn Aládìkún, ẹ pé kan jáde kan lọ gbadé wọn padà, kí wọ́n wá gbé tàbí kan gbá láàfin lọ kóòtù. Ìmọ̀ tútàn, ìmọ̀ rọ́tàn, wàláhì ìmọ̀ bá nǹkan jẹ́ ni. Ọmọ ìlú wo láládìkún? Ta láládìkún gangan? Kí láládìkún ṣe jẹ́ sóòdùà? Àwa ò kì í pìtàn, èmi èsì ìsọ̀tàn, ò ní tàn ẹnìkankan lẹ́nu. Ìtàn tí mo lè sọ, ìtàn ara mi tó ṣojú mi tí mo mọ̀ dáadáa ni mo lè pa. Ẹ lè pè mí ní ìsìnkí wá fi tàn defending kankan kí n sọ mi ní kódà bí mo mọ̀ kójójúlówó tàn ní mẹ́lọ́wọ́ mi, I cannot do it. Mi ní sọ, mi ní ṣe. Ìtàn tí mi ò lẹ́ evidence. Gbogbo àwọn tó ń sọ̀tàn ẹni ìsẹ́ pé kán lọ mọ́ evidence yẹ wá.
Ẹ ní kí ló dé tá a fẹ́ máa fi tàn tí ò lẹ́fídẹ́ǹsì tá a fẹ́ máa fi dalẹ̀ Yorùbá láàmú? Kálukú mọ̀ tó tó, kálukú mọ̀ tọ́wọ̀n. Ẹ jẹ́ ká jọ kọ́kọ́ ronú pé ókè o, kí ni tí ń dá wàhálà lẹ̀? Ṣé Aláàfin nìkan ní ń sọ̀rọ̀ nípa bàbá wa Onírìṣà? Ṣé Aláàfin nìkan ní ń sọ̀rọ̀ nípa bàbá wa Onírìṣà? Òkè, kí ló ń fà? Ṣé Onírìṣà kì í sọmọ Odùduwà ni? Kí ló dé tí gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n gbà pé Ifẹ̀ ní orírun àwọn, tí wọ́n sì gbà pé àpèrè yẹn àpèrè bàbá àwọn ni, bọ̀ kí ló dé tàn fẹ́ bọ̀ ọ̀fọ́ba tí ń bẹ ń bẹ? Ibi tó yẹ ká ronú sí nìyẹn. Ẹni tí ò bá wá yé, àjẹ́ kó yé wọn pé ọ̀dà o. Téèyàn bá mú ajá lẹ́yìn tí wọ́n bá na ajá, ajá kọ́ ni wọ́n nà, alájá ni wọ́n nà. Àǹfààní tó wà fọ́ba tí ń bẹ lórí àpèrè àtàpèrè àti ìlú yìí rèé tá a fi gbọ́dọ̀ pọ́n wọn lé. Àti pé alápè òkè nísìnyìí ìyapa ẹnu ń bẹ nísìn lórí ọ̀rọ̀ bàbá wa Ọọ̀ni. Àwọn kan sọ̀tàn tẹnu tèmi ọ̀gbà pé abọ́ rẹ̀ òrìṣà ni. Ẹnu tèmi ò gbà, mi lè sọ bẹ́ẹ̀ torí mi mọ̀, mi rí. Dádì mi ò sọrú tàn bẹ́ẹ̀ fún mi. Bí dádì mi sọ gan ṣoṣojú dádì mi. Àwọn kan ní ẹrú ni ló báwo lèmi ṣe mọ̀? Òkè tó bá wá jẹ́rú, ó ti lọ jọba. Kí lẹ tó fẹ́ máa lò, kí lẹ tó fẹ́, kí lè wàhálà tá fẹ́ máa fà lórí yẹn? Àwọn kan tẹ̀ ń takú nísìn pé ọ̀rọ̀ kan bí kò hàn nílé Ifẹ̀ rárá, sọ́kàn bí ó sì gbèsè ayé pẹ̀lú Ifẹ̀ ni. Òkè, ipa wo ni Ọ̀rànmíyàn ló kó nílé Ifẹ̀ tọ́pa Ọ̀rànmíyàn tó fi wà nílé Ifẹ̀? Ipa wo lọ̀rànmíyàn kó tọ́kọ̀rànmíyàn fi jọba nílé Ifẹ̀? Èmi ń béèrè béèrè ni mo sọ tán. Tá a fi wá rò wípé bóyá ọmọ Ọ̀rànmíyàn kò yẹ kó jẹ́ nǹkan kan, ọmọ Ọ̀rànmíyàn wọ́n tọrọ adé fún ni. Tá a bá ń ta ìjà máa tọ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ponú, ṣùgbọ́n yẹ kẹ́ ẹ mọ̀ pé àtẹ̀ ń sọ̀rọ̀ fún lóòsùn ponú, àwa náà ní làákàyè. Ṣùgbọ́n torí pé bí èèyàn bá ṣe tó láyé, gbogbo èèyàn bá ṣe tó láyé, bí irú àwọ̀ èèyàn bá ṣe tó láyé, bẹ́ẹ̀ náà lọ̀tá rẹ̀ ó ṣe tó. Sóò ní èjé kí n bínú sí gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́, tàbí tẹ́ bá ń fẹnu àbùkù kan Ọ̀yọ́, tàbí tẹ́ bá ń fẹnu àbùkù kan Aláàfin. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìbá dá lójú, ẹ kúkú jókòó pẹ̀lú Aláàfin, ẹ̀yin fáìtà Aláàfin, tàbí kẹ́ ẹ lọ ààfin rẹ̀, kẹ́ ẹ lọ rí sọ bẹ́ẹ̀. Kò bá níyì tó lóye Sunday Igboho bá sọ pé Aláàfin gan ọ̀jẹ́ sọ pé tí wọ́n ń sọ yẹn kò bá níyì tó wáyé pé ńgbà wọ́n lọ ààfin Ọ̀yọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Pẹ̀lẹ́ máa ń sọ fún yín, mo ní kì í ṣe gbogbo àwọn tí wọ́n, Bíbélì gan sọ, ó ní kì í ṣe gbogbo àwọn tí wọ́n ń pè mí ní Olúwa Olúwa ni wọ́n rí ìjọba ọ̀run wọ̀. Ṣé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yín, ṣé gbogbo wọn lọ̀rẹ́ yín? Ṣé gbogbo àwọn tí wọ́n ń sá fún yín, ṣé gbogbo wọn lọ̀tá yín? Àwọn míì ń sá fún yín láti lè jẹ́ pé kẹ́ ẹ lè ṣàtúnṣe níbi tẹ́ ẹ kù sí. Ntẹ́ ẹ gbé dání tóbi púpọ̀. Ntẹ́ ẹ gbé dání ó tóbi púpọ̀. But èmi ò, kódà mo mọ̀ pé bàbá wa Olúgbọ́n ò ní nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ sọ lórí ọ̀rọ̀ yẹn mọ́. Aláàfin náà ò sì ní nǹkan kan tí wọ́n sọ lórí ẹ̀ mọ́. Ẹ jára mọ́. Wọ́n kúkú ti sọ, wọ́n ní Yorùbá nìsan ní tìbí kan, Oòduà nìsan ní tìbí kan, méjèèjì inú lọ́wọ́ yín o. Ọmọ tó mẹ́yẹ lọ́lókè odò tí ń bi bàbá rẹ̀ pé sókù ní àbáyé ni. Tí bàbá bá gbọ́n tí ó sọ fún náà ni pé àtòkú àtàyè méjèèjì nù lọ́wọ́ rẹ̀. Bó bá ṣe wù ọ́ ni kò ṣe.